Ẹ kú déédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun ṣeun o, ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kí ẹ̀wù ó bọ́ lọ́rùn wa. Gbogbo ìfẹ́ tẹ̀ ní sí wa báyìí, òun la kúkú ń rí. Ṣé subscription la fẹ́ sọ ni? Ṣé comment la fẹ́ sọ ni? Àbí bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn fídíò wa, òun la fẹ́ sọ ni? Ọba òkè ò wà nífẹ̀ẹ́ yín náà sílẹ̀. Ní gbogbo ìgbà báyìí lọ́kàn wa ń ṣe àdúrà fún yín. Ìfẹ́ wa á túbọ̀ dalẹ̀ o lágbára Èdùmàrè. Lónìí, ìrìn àjò wa orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Ìrìn àjò wa lónìí ó máa dojúkọ ẹni tí àwòrán ẹ̀ wà lórí 20 náírà, ìyẹn ₦20 note. Ẹni yẹn gan-an la fẹ́ bára wa sọ̀rọ̀ nípa ẹ̀, Murtala Ramat Muhammed GCFR. Ṣé ẹ ti wá mú kàlẹ̀ owó? Ẹ ti mú kàlẹ̀ ọmọ? Ẹ ti mú kàlẹ̀ àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀? Torí pé bíṣẹ́ kò bá pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́ o, ìlọ ti yá báyìí, oníbodè Àpòmù. Murtala Ramat Muhammed GCFR ni wọ́n bí ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 1938, ọlọ́jọ́ dé ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 1976. Nígbà ayé rẹ̀, ó jẹ́ ọ̀gá àgbà ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó wà ní ipò olórí ológun kẹrin tí ó máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó máa kú. Murtala Muhammed léwájú ìdìtẹ̀gbàjọba ológun tó wáyé lọ́dún 1966. Coup yìí ló gba ìjọba kúrò lọ́wọ́ ìjọba ológun tí Johnson Aguiyi Ironsi ń tukọ̀ ẹ̀. Murtala Muhammed, ọ̀kan pàtàkì lára àwọn tí wọ́n ń kópa nínú ogun abẹ́lé orílẹ̀-èdè Nàìjíríà ni. Murtala jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ 29 oṣù keje ọdún 1975 títí di ọjọ́ 13 oṣù kejìlá ọdún 1976 tí àwọn agbanipa tí wọ́n fi ṣekú pa á. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, láti ìgbà tí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá láti apá ẹkùn àríwá ti léwájú ìdìtẹ̀gbàjọba alátakò tí wọ́n sì ṣẹ́gun títí di àsìkò ikú Murtala, òun ni ọ̀pọ̀ sábà máa ń sọ pé ó ní í ṣe pẹ̀lú ìṣàgbékalẹ̀ ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn ẹ̀ka ìṣèlú orílẹ̀-èdè yìí. Ìlú Kánò ní ìpínlẹ̀ Kánò ní ẹkùn àríwá Nàìjíríà ni wọ́n bí Murtala sí. Ìdílé àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ láwùjọ nígbà náà ni wọ́n fi orí rẹ̀ sọlẹ̀ sí. Ìdílé ẹlẹ́sìn Mùsùlùmí pọ́nbélé ni wọ́n bí i sí pẹ̀lú. Murtala Muhammed òun ni ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà rán lọ sí Royal Military Academy Sandhurst láti lọ kẹ́kọ̀ọ́ sí i. Nígbà tí ó padà dé láti ibi tí ó ti lọ kẹ́kọ̀ọ́ sí i, àwọn ọ̀gá rẹ̀ nínú ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà rán an lọ ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Congo. Nípele nípele ni Muhammed ń gòkè àgbà nídìí iṣẹ́ ológun títí tí ó fi dé ipò Brigadier General ní ọdún 1971 ní ẹni ọdún 33. Murtala Muhammed jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀gá àgbà tí ọjọ́ orí wọn kéré jùlọ nígbà tí wọ́n gba ipò yẹn, ìyẹn ipò general nínú ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún 3 lẹ́yìn ìgbà náà tí ó di general lẹ́ni ọdún 33 lọ́dún 1971, Murtala di Federal Commissioner fún ètò ìbáraẹnisọ̀rọ̀ nípìnlẹ̀ Èkó. Murtala jẹ́ ẹnìkan tí ó máa ń ṣe nǹkan rẹ̀ ní ìdákẹ́jẹ́ẹ́, kì í pariwo ara rẹ̀ síta. Bákan náà ni ó jẹ́ ẹnìkan tí ó nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè ìlú kọ̀ọ̀kan pẹ̀lú owó tí wọ́n bá ń pa nínú ìlú náà, ìyẹn federalism. Èyí ló fà á tí ó fi kábàámọ̀ lórí bí wọ́n ṣe gba ìjọba ní First Republic. Inú rẹ̀ kò dùn sí ìkéde Unification Decree ti ọdún 1966 tí Aguiyi Ironsi ṣe. Ìpakúpa tí wọ́n pa Sir Ahmadu Bello kó ìbànújẹ́ bá Murtala Muhammed. Fún ìgbà díẹ̀ lẹ́yìn ikú Ahmadu Bello, ó fọwọ́ pàtàkì mú ìpínyà ẹkùn àríwá Nàìjíríà kúrò nínú orílẹ̀-èdè yìí. Iṣẹ́ àti ojúṣe Murtala Muhammed tún pọ̀ sí i lẹ́yìn tí Chukwuma Kaduna Nzeogwu àti àwọn ọ̀dọ́ akọ́ṣẹ́mọṣẹ́ méjọ̀ nínú ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà jọ gbèrò ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1966, tí wọ́n sì fún Murtala lágbára láti darí ìdìtẹ̀gbàjọba náà ní alẹ́ ọjọ́ 29 oṣù keje ọdún 1966 nílùú Abẹ́òkúta. Fún àsìkò ráńpẹ́ kan ṣáájú kí wọ́n tó kéde ìyànsípò Yakubu Gowon, wọ́n wòye pé kí wọ́n yan Murtala gẹ́gẹ́ bí alákòóso gíga jùlọ, ìyẹn Supreme Commander, lákòókò tí wọ́n ń ja ogun lọ́wọ́.
Murtala Muhammed ni wọ́n yàn gẹ́gẹ́ bí adarí Second Infantry Division. Lásìkò ogun yìí, àwọn aráàlú tí kò mọwọ́ mẹsẹ̀ náà gba ibẹ̀ lọ sí ọ̀run alákejì o, ṣùgbọ́n àwọn ọ̀tá ni wọ́n kú jùlọ. Ní ọdún 3 lẹ́yìn àsìkò tá à ń sọ yìí, ìjọba ológun àpapọ̀ ilẹ̀ wa kéde pé àwọn ti ṣẹ́gun, léyìí tí ó ṣe àtìlẹ́yìn fún bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń wòye Murtala Muhammed lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní pàtàkì jùlọ, àwọn èèyàn tí wọ́n wá láti ẹkùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n rí Murtala Muhammed gẹ́gẹ́ bí aṣáájú ológun tí ó ṣe wípé lẹ́yìn ogun ó ń ṣiṣẹ́ lọ sójúnà ìlàjà, iṣẹ́ àtúnṣe àwọn ohun tí ó ti bàjẹ́ àti àtúnṣe lọ́dọ̀ àwọn tí wọ́n fara kááṣá ogun. Lẹ́yìn ogun abẹ́lé tí wọ́n jà ní orílẹ̀-èdè Nàìjíríà, Muritàlá tún tukọ̀ ìdarí ìjọba pẹ̀lú agbára tó pọ̀ jọjọ tí ó sì ju agbára tí èyíkéyìí olórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà ìṣáájú ti ní. Kò tán síbẹ̀ o, Murtala Muhammed ni ó ń darí ìjọba pẹ̀lú àṣẹ onídàgbàsókè. Bákan náà ni ó ń gba àwọn èèyàn ní ìmọ̀ràn, ó tún ń gba àmọ̀ràn àwọn èèyàn mọ́ tirẹ̀. Lásìkò Cold War, Murtala Muhammed dúró ṣinṣin. Ó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò gbárùkù ti ẹnikẹ́ni. Ó ṣe èyí nípasẹ̀ kíkópa nínú ìgbìmọ̀ Non-Alignment Movement, ṣùgbọ́n ó fi àtìlẹ́yìn rẹ̀ hàn sí Soviet Union lásìkò ìgbìyànjú Soviet Union nínú ogun abẹ́lé orílẹ̀-èdè Angola. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ó ń fẹ́ dàbíi pé ó ń lọ ní yàjóyàjó, àbí? Ẹ ń wò pé ó yẹ kẹ́ ẹ mọ àwọn nǹkan kan tí ó tò lẹ́sẹẹsẹ nípa Murtala Muhammed. Ìtọ́wò àti ìpanu ni mo kọ́kọ́ fi síwájú yìí o. Bí ẹ kò bá tí ì jókòó, ẹ jókòó, ẹ mú kàlẹ̀ owó, ẹ mú kàlẹ̀ ọmọ, ẹ mú kàlẹ̀ àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ìtàn Murtala Muhammed rèé o lẹ́kùnrẹ́rẹ́. Murtala Muhammed yóò kúkú jábọ́ látọ̀run, kì í sì í ṣe pé lọ́gán tí wọ́n bí i ni ó di ọ̀kan gbòógì lára ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Ó kúkú ní bí ó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀. Ó ní ibi tí wọ́n bí i sí, ó ní inú ẹbí tí wọ́n bí i sí. Ẹ kú mọ̀ pé bí wọ́n bá ṣe bí ọmọ àti bí ẹbí wọn bá ṣe rí, á kú máa ní ipa láyé ọmọ náà. Bàbá tó bí Muritàlá ní orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Riskuwa. Ó wá láti inú ìdílé Fúlàní Jẹ̀nàwà tí ìtàn àkọọ́lẹ̀ ohun tí ó ti lọ jẹ́ ó di mímọ̀ pé wọ́n ní ìmọ̀ kíkún nípa bí wọ́n ṣe ń fi ẹ̀kọ́ Islam ṣe ètò ìdájọ́. Èyí sì farahàn nítorí pé bàbá bàbá rẹ̀ Suleiman àti bàbá ńlá bàbá rẹ̀ ni wọ́n jẹ́ adájọ́. Mohammed Riskuwa, ẹni tí ó jẹ́ bàbá Murtala Muhammed, òun ni ó wà ní ipò gẹ́gẹ́ bí adájọ́ àgbà ní Kano Emirates tí ó sì di ipò Chief Alkali of Kano mú. Bàbá Muritàlá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà ní Kano Native Authority. Ó ní ìbátan pẹ̀lú Aminu Kano, Inuwa Wada àti Aminu Wali. Ìyá Muritàlá, abilékọ Uwani Ramatu, ẹni tí ó wá láti ìran Kanuri àti Fúlàní Jọ̀báwà náà jẹ́ ọmọ èèyàn pàtàkì láwùjọ. Lára àwọn ọmọ ìdílé Jọ̀báwà ní Makama ti Kano àti Abdullahi Aliyu Sumaila. Bàbá tó bí ìyá Muritàlá ní Yakubu Soja, ẹni tí ó jẹ́ ọ̀gá ológun lásìkò World War. Ó jẹ́ ọmọ ìlú Dawakin Tofa. Ìyá tí ó bí ìyá Muritàlá ní Hajiya Hauwa Aya, ẹni tí ó jẹ́ ọmọ ìlú Gezawa. Bàbá Murtala Muhammed kú ní ọdún 1953. Nígbà tí ó papòdà, wọ́n mú Muritàlá lọ sí iléèwé ti Cikin Gida Elementary School tó wà nínú ààfin Emir láti lọ́ọ́ fi ìmọ̀ kún ìmọ̀ rẹ̀. Lẹ́yìn náà, ó lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Gidan Makama nílùú Kano tí ó wà níta ààfin Emir. Nígbà tí ó parí ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó kọjá lọ sí Kano Middle School ní ọdún 1949. Ilé ẹ̀kọ́ yìí ni wọ́n ń pè ní Rumfa College Kano báyìí. Lẹ́yìn náà, Murtala Muhammed lọ sí Government College tó wà ní Zaria tó gbajúgbajà, ṣùgbọ́n ní báyìí o, Barewa College Zaria ni wọ́n ń pè ilé ẹ̀kọ́ náà. Government College yìí ni Muritàlá ti gba ìwé ẹ̀rí ìwé mẹ́wàá rẹ̀ ní ọdún 1957. Nígbà tí Murtala Muhammed wà ní Barewa College, ó jẹ́ ọmọ ẹgbẹ́ Cadet Corps. Nígbà tí ó wà ní kíláàsì tó kẹ́yìn kó tóó gba ìwé ẹ̀rí ọ̀hún ni wọ́n fi ṣe olórí ikọ̀ àwọn tí wọ́n ń yìnbọn, ìyẹn Captain of Shooting. Ní ọdún 1957, Muritàlá gba ìwé ẹ̀rí ìwé mẹ́wàá, ó jáde kúrò ní ilé ìwé. Lọ́dún yìí kan náà ni ó kọ̀wé láti darapọ̀ mọ́ ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà.
Murtala Muhammed darapọ̀ mọ́ ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1958. Ó kẹ́kọ̀ọ́ yege nípa iṣẹ́ ogun lọ́nà kéékèèké ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana. Lẹ́yìn náà, ó kọjá lọ sí Sandhurst Royal Military Academy ní England. Lẹ́yìn ìkẹ́kọ̀ọ́ rẹ̀, wọ́n fún un ní àsíá àti gbà ẹ́ síṣẹ́, ó sì gba oyè Second Lieutenant ní ọdún 1961 gẹ́gẹ́ bí ọ̀gágun lẹ́ẹ̀kejì. Àwọn ọ̀gá rẹ̀ yàn án sípò, wọ́n ní kí ó lọ́ọ́ máa ṣiṣẹ́ ní Nigerian Army Signals lọ́dún 1961 yìí kan náà. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ṣé ń fi ọkàn bá ìtàn yìí lọ? Ṣé ẹ ti like? Ṣé ẹ ti comment? Ṣé ẹ dẹ̀ ti ń share fídíò yìí àti àwọn fídíò wa tó kù? Nítorí pé ní gbogbo ìgbà, ohun tó ní í ṣe pẹ̀lú ìmọ̀, ọgbọ́n àti ìrírí ohun tó ń lọ la máa ń mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Ṣé ẹ fọkàn bá mi ká lọ? Láàárín 1961 sí àwọn ọdún tó kù, láàárín àkókò yìí kan náà ni Muritàlá lọ lo àkókò díẹ̀ pẹ̀lú No. 3 Brigade Signals Troop ní orílẹ̀-èdè Congo. Lọ́dún 1962, Muhammad di aide-de-camp fún M.A. Májẹ̀ẹ́kódùnmí, ẹni tí ó jẹ́ alábòójútó ìjọba àpapọ̀ fún ẹkùn Western Region. Lọ́dún 1963, Murtala Muhammed di alákòóso alábòójútó First Brigade Signal Troop ní Kaduna, lórílẹ̀-èdè Nàìjíríà. Ní ọdún yìí kan náà, ó lọ sí Royal Corps of Signals ní Catterick Garrison, England, láti lọ kẹ́kọ̀ọ́ sí i nípa àwọn ìmọ̀ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ìgbàlódé. Ìpadàbọ̀ rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1964, ó gba ìgbéga lẹ́nu iṣẹ́, ó gba oyè méjọ̀, wọ́n sì yàn án sí ipò gẹ́gẹ́ bí adarí First Signal Squadron ní Àpápá nípínlẹ̀ Èkó. Ní oṣù kọkànlá ọdún 1965, Muritàlá tó gba ìgbéga lẹ́nu iṣẹ́, wọ́n sọ ọ́ di Acting Chief of Signals of the Army. Ní sáà yìí kan náà, àbúrò bàbá rẹ̀ Inuwa Wada ni wọ́n ti yàn sípò gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò. Ní oṣù kẹrin ọdún 1966, wọ́n sọ Murtala Muhammed di Lieutenant Colonel, wọ́n tún yàn án níṣẹ́, wọ́n sọ ọ́ di Inspector of Signals, tí wọ́n sì yàn án lọ sí Army Headquarters, Lagos. Ìyànsípò rẹ̀ yìí ni wọ́n ṣe láti pẹ̀tù sí ọkàn àwọn èèyàn ẹkùn àríwá Nàìjíríà tí ọkàn wọn ti ń rẹ̀wẹ̀sì nípa ìjọba ológun tuntun tó gbàjọba. Murtala Muhammed tako ìjọba Johnson Aguiyi Ironsi, èyí tí ó gbàgbára lẹ́yìn ìdìtẹ̀gbàjọba ọjọ́ 15 oṣù kínní ọdún 1966. Láì fojúhàn sí Murtala Muhammed, àwọn méjọ̀ nínú ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbèrò ìdìtẹ̀gbàjọba ní oṣù kínní ọdún 1966 ni wọ́n kó àwọn ọmọ ogun mọ́ra láti ẹ̀ka Signal Unit, èyí tí Muritàlá ń ṣe adarí fún. Lẹ́yìn èyí ni àwọn olùdìtẹ̀gbàjọba náà tẹ̀síwájú láti pa àwọn olóṣèlú àti àwọn ọmọ ogun tí wọ́n jẹ́ olórí láti ẹkùn àríwá àti ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Northern and Western Region. Lẹ́yìn tí ìdìtẹ̀gbàjọba náà kò jẹ́ àṣeyọrí, àwọn ìyànsíṣẹ́ àti ìyànsípò tuntun tí adarí tuntun ní ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà kéde, ó mú àìbalẹ̀ ọkàn wà ní ẹkùn àríwá Nàìjíríà. Aguiyi Ironsi, ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pátá nínú ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ṣe ìdápadàbọ̀sípò fún orílẹ̀-èdè Nàìjíríà nípa bí ó ṣe dá àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìdìtẹ̀gbàjọba sẹ́wọ̀n. Ó tún halẹ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin láti gbé agbára ìṣèjọba lé òun lọ́wọ́. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá láti ẹkùn àríwá Nàìjíríà ni wọ́n ń rí àwọn ìwà yìí àti bí Ironsi ti kọ̀ láti fẹ̀sùn kan àwọn aṣáájú ìdìtẹ̀gbàjọba náà, pẹ̀lú bí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa ń pèsè àǹfààní àrà ọ̀tun fún àwọn aṣáájú ìdìtẹ̀gbàjọba yìí láǹfààní ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí àfihàn bíi pé ó dàbí pé Ironsi ń ṣe àtìlẹ́yìn fún ìpànìyàn tó wáyé lásìkò ìdìtẹ̀gbàjọba ni. Ní alẹ́ ọjọ́ 29 oṣù kejì ọdún 1966, àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá láti ẹkùn àríwá tí wọ́n sì ń sìnlú ní báràkì lábẹ́òkúta, wọ́n ṣe ìpinnu àti léwájú ìdìtẹ̀gbàjọba alátakò, èyí tí ó ṣeé ṣe kí wọ́n ti máa gbèrò rẹ̀ ṣáájú alẹ́ ọjọ́ yìí. Àwọn kan láàárín àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà ṣe àtìlẹ́yìn fún ìpínyà ẹkùn àríwá kúrò nínú àkójọpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà, Wọ́n fún ìdìtẹ̀gbàjọba náà ní orúkọ tí ìtumọ̀ rẹ̀ ń jẹ́ ìpínyà ní èdè Haúsá, Araba ni wọ́n pè é. Lẹ́yìn àṣeyọrí ìdìtẹ̀gbàjọba alátakò náà, ẹgbẹ́ àwọn aráàlú kan tí adájọ́ àgbà Adétòkunbọ̀ Adémọ́lá, Sule Katagum, ẹni tí ó jẹ́ olórí iléeṣẹ́ ìjọba àpapọ̀ àti Musa Dagash, ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà ní iléeṣẹ́ tó ń mójútó ètò ààbò pàrọwà lọ sọ́dọ̀ àwọn olùdìtẹ̀gbàjọba náà láì yọ Murtala Muhammed sílẹ̀ nípa àwọn àǹfààní tí ó wà nínú ẹgbẹ́ òṣìṣẹ́, ìyẹn union. Ìdìtẹ̀gbàjọba alátakò yìí ni ó sọ Lieutenant Colonel Yakubu Gowon di Supreme Commander of the Nigerian Armed Forces láì wòye pé Murtala Muhammed náà fẹ́ wà ní ipò yìí fúnra rẹ̀. Gbogbo èèyàn kọ́ ni ó gba ti Gowon gẹ́gẹ́ bí olórí ìjọba dèpòdépò pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún un. Odumegwu Ojukwu, ẹni tó jẹ́ gómìnà ológun ní ẹkùn ti ìlà-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí náà kò gba ti Gowon. Ní ìbẹ̀rẹ̀ ogun abẹ́lé orílẹ̀-èdè Nàìjíríà, Murtala Muhammed ní Commander Second Infantry Division tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Ní oṣù kẹfà ọdún 1968, ó fi ipò àṣẹ rẹ̀ sílẹ̀, wọ́n rán an lọ sí ìpínlẹ̀ Èkó, wọ́n sì yàn án sí ipò Inspector of Signals. Ní oṣù kẹrin ọdún 1968, ó gba ìgbéga sí ipò kọ́nẹ́ẹ̀lì. Láàárín ọdún 1970 àti 1971, ó lọ sí ilé ẹ̀kọ́ Joint Service Staff College ní ìlú England. Lẹ́yìn tí ogun parí, Murtala gba ìgbéga sí ipò Brigadier General ní oṣù kẹwàá ọdún 1971. Láàárín ọdún 1971 àti 1974, Murtala ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ láàárín àwọn Signal Unit tí ó ti jẹ́ ọ̀gá. Ó di dandan kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Murtala Muhammed kò sí ní ìbámu pẹ̀lú díẹ̀ nínú àwọn ètò ìlànà tí Gowon ń ṣàgbékalẹ̀ rẹ̀. Ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 1974, olórí orílẹ̀-èdè yìí General Yakubu Gowon ni wọ́n yàn gẹ́gẹ́ bí Federal Commissioner for Communications, èyí tí ó papọ̀ mọ́ iṣẹ́ ológun rẹ̀ gẹ́gẹ́ bí Inspector of Signals ní olú iléeṣẹ́ Army Signals tó wà ní Àpápá nípínlẹ̀ Èkó. Ní ọjọ́ 29 oṣù keje ọdún 1975, wọ́n dìtẹ̀ gbàjọba mọ́ General Yakubu Gowon lọ́wọ́ lásìkò tí ó wà níbi àpéjọ Organization of African Unity (OAU) ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀ tí ó ń wáyé ní ìlú Kampala lórílẹ̀‐èdè Uganda. Murtala Muhammed ni ó gba ìjọba gẹ́gẹ́ bí olórí ológun tuntun. Brigadier Ọbásanjọ́ àti Danjuma, tí wọ́n padà di Lieutenant General, ni ó yàn gẹ́gẹ́ bí Chief of Staff of the Supreme Military Headquarters àti Chief of Army Staff. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ti ń fọkàn bá ìtàn yìí lọ? Àwọn ìkéde ààrẹ alákọ̀ọ́kọ́ tí Murtala Muhammed máa ṣe òun ló fi hàn pé ìṣèjọba rẹ̀ kò ní ìmúrasílẹ̀ lọ́pọ̀ ìgbà. Wọn kò mọ kúlẹ̀kúlẹ̀ àwọn ìlànà nǹkan tí wọ́n fẹ́ gbé ṣe, bẹ́ẹ̀ ni wọn kò lówó láti mú àwọn èrò wọn ṣẹ. Lábẹ́ ìṣàkóso rẹ̀ ni wọ́n ti yọ ẹgbẹẹgbẹ̀rún àwọn òṣìṣẹ́ ìjọba kúrò lẹ́nu iṣẹ́. Àwọn òṣìṣẹ́ tí òǹkà wọn ju 10,000 lọ tí wọ́n ti yọ kúrò lẹ́nu iṣẹ́ láìsí àwọn àǹfààní ìdánidúró lẹ́nu iṣẹ́. Wọ́n dá àwọn kan dúró látàrí pé wọ́n ní wọ́n ti dàgbà jù. Wọ́n dá àwọn kan dúró látàrí pé wọn ò lè ṣiṣẹ́ nítorí àìlera. Wọ́n dá àwọn kan dúró nítorí àìṣedéédéé wọn lẹ́nu iṣẹ́. Àmọ́ o, ṣó wá ṣeé ṣe kẹ́ni mẹ́ta dúró ní méjì méjì ṣá? Ìdádúró àwọn òṣìṣẹ́ ìjọba yìí òun ni ó dá rúgúdù sílẹ̀ lẹ́ka iléeṣẹ́ ọba, ẹ̀ka àdájọ́, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àti ọ̀dọ̀ àwọn ológun. Ó fa wàhálà lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ olóṣèlú àti àwọn òṣìṣẹ́ ní yunifásitì. Àwọn òṣìṣẹ́ díẹ̀ nínú wọn bá a ṣe ẹjọ́, ṣùgbọ́n o, ẹ mọ bọ́rọ̀ ìjọba ológun ṣe rí, wọn ò jáwé olúborí. Lára àwọn òṣìṣẹ́ díẹ̀ nínú wọn náà, wọ́n fi ọwọ́ bà wọ́n, wọ́n bá wọn ṣe ẹjọ́, wọ́n fi ẹ̀sùn ìwà àbàjẹ́ kàn wọ́n, wọ́n sì dájọ́ ikú fún àwọn kan nínú wọn. Bí àpẹẹrẹ, gómìnà ìpínlẹ̀ ológun kan tẹ́lẹ̀ rí, òun ni wọ́n dájọ́ ikú fún nítorí ìwàkiwà tó burú jáì tí ó hù lẹ́nu iṣẹ́. Lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún 1976, nǹkan kan ṣẹlẹ̀. Ọ̀gágun Murtala Muhammed gbéra kúrò ní ilé láti máa lọ síbi iṣẹ́. Ó ń gba ojú ọ̀nà George Street tí ó máa ń gbà. Ní kété lẹ́yìn aago 10 òwúrọ̀, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes Benz Murtala Muhammed tí ń rin ìrìn àjò rẹ̀ lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ lójú pópó márosẹ̀ ìpínlẹ̀ Èkó nínú súnkẹrẹ-fàkẹrẹ.
Ọkọ̀ rẹ̀ ti ń súnmọ́ agbègbè Federal Secretariat tó gbajúgbajà ní Ìkòyí nílùú Èkó. Ṣàdédé ní àwọn ikọ̀ ọmọ ogun tí wọ́n wà lára àwọn tí Lieutenant Colonel Buka Suwa Dimka tí wọ́n ń léwájú ìdìtẹ̀gbàjọba ṣùgbọ́n tí wọn ò borí fò jáde látinú agbègbè tí ó wà nítòsí ilé epo bẹntiró. Wọ́n ya bo ọkọ̀ Murtala Muhammed, wọ́n sì yìnbọn pa á. Murtala Muhammed ni wọ́n pa ní ẹni ọdún 37, 37 years. Wọ́n pa aide-de-camp ẹ̀ náà, Lieutenant Akíntúndé Akínṣẹ̀yìnwá, tó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀ Mercedes Benz dúdú rẹ̀. Àmì ààbò kan ṣoṣo tí Murtala Muhammed ní òun ni ìbọn pistol tí ó wà lọ́wọ́ ọ́dìlé rẹ̀, èyí ló sì mú kí ìṣekúpa rẹ̀ rọrùn. Pípa tí wọ́n pa Murtala Muhammed wà lára àwọn ìgbìdánwò ìdìtẹ̀gbàjọba tí Dimka léwájú rẹ̀. Àwọn ikọ̀ ológun fi ọwọ́ òfin mú Dimka, wọ́n fi ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kàn án, wọ́n yẹgi fún un lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 1976. Lónìí o, ẹ̀yin olólùfẹ́ wa, àwòrán Murtala Muhammed ni ó wà lórí 20 náírà. Orúkọ rẹ̀ ni wọ́n sì sọ pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà nílùú Èkó láti máa bu ọlá fún orúkọ rẹ̀. Murtala Muhammed fẹ́yàwó, ọmọlẹ̀ Yorùbá ló fẹ́, Àjọkẹ́ lórúkọ ẹ̀. Ọba òkè fi ọmọ mẹ́fà ta wọ́n lọ́rẹ. Orúkọ wọn ni Aisha, Zakari ẹni tí ó ti di olóògbé, Fatima, Abba ẹni tí wọ́n tún ń pè ní Riskia, Zelia àti Jumai. Abba Muhammed ti fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ ìsọdọ̀tun iléeṣẹ́ aládàáni. Murtala Muhammed gba àmì ẹ̀yẹ àti ìdálọ́lá oríṣiríṣi. Lára wọn ni a ti rí ìràwọ̀ iṣẹ́ agbófinró FSS, ìràwọ̀ iṣẹ́ agbára lórílẹ̀‐èdè Nàìjíríà, mẹ́dàlì iṣẹ́ gbogbogbò GSM, mẹ́dàlì iṣẹ́ gbogbogbò ìràwọ̀ iṣẹ́ ìdárayá, Medal Service National Honour, National Service Medal of the Federal Republic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ò ní ṣá. Ẹ túbọ̀ máa like, ẹ máa comment, ẹ máa share, kẹ́ dẹ̀ subscribe sí channel wa. Ní gbogbo ìgbà làwọn nǹkan mèremère, àwọn nǹkan tẹ́ ẹ máa kó ẹ̀kọ́, àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ la máa wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.